Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
When the thing is hot, you guys doesn't want to listen to the stigma and the proposition they put on Ijesha. Listen and let's listen for good.
Police said we want to check if it is open before we can charge Baba Ijesha for having sex with the girl when she was 7 years old. Do you know what was shocking? Police ran a test on the girl. The first thing the government doctor said, he said, presence healing broken hymen, number one. Healing broken.
Mr. Yomi Fabiyi, objection, my Nollywood celebrity, please. Next time if you are doing a program like this, not everybody speak English in Nigeria. If you want to speak the English, make it broken English. You cannot be speaking English inside dictionary and you expect us, because we want to listen to you, be open dictionary for your program. It's not good. We cannot be looking for a words inside dictionary because we want to enjoy you. So speak the one we can able to digest and broke and swallow. Okay, that is number one. Number two, before we proceed fully, sorry for the break inside the middle. I am hearing on TikTok that there is one guy called Imisi that she won BBN Nigeria or BBA Nigeria. Because me, I'm not a fan of that program. I don't watch it. I don't even know what is going there, because anything that doesn't add value to my life, I don't waste my precious life, my precious time watching nonsense and ingredients. Now, I heard that the guy won BBNA Nigeria, that her mother is now coming to claim money. First of all, Imisi and her mother, it seems their head is not correct. Ẹ jẹ́ kí n sọ Yorùbá nìyẹn because I cannot speak English politely. Lákọ̀ọ́kọ́, ó dàbí Ìmísí àti ìyá ẹ̀, orí àwọn méjèèjì jọ gbálẹ̀. Torí tí orí yín ò bá gbálẹ̀, ṣé àwọn mọ̀lẹ́bí yín ti kú ni? Ìmísí àti ìyá ẹ̀, àti ìyá Ìmísí, orí ẹ̀ gbálẹ̀, àti Ìmísí fúnra rẹ̀, orí ẹ̀ fọ́ dànù. Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Ìmísí, you have future that is you are looking upward. You now go and carry your wahala, your ìṣòro ayé, you go and give Bẹ́fùrọ̀ that doesn't have okùn nídìí, doesn't níran. How many times have you seen Bẹ́fùrọ̀ bringing his mother life story for you guys in TikTok parliament to entertain you guys? Eh? Ìwọ Ìmísí, you are granting interview on TikTok, narrating your mother failure, and ìyá Ìmísí, ẹ̀yin náà, ṣẹ́fẹ́ sọ pé orí yín burú ni? You are calling on Befuro. I heard that you are calling on Befuro, the talking about your daughter. Nínú ayé ọmọ ẹ̀ àtayé ibi tó gbẹ́jọ́ lọ, èwo láyé ẹ̀ dájú nú ẹ̀? Ṣọ́rọ̀ bí a ti ìyá Bẹ́fùrọ̀ bá nírú ọmọ Ìmísí yẹn, kò ní fọpẹ́ fọlọ́hún. You are granting, I don't know what happened to all you mother again and daughter. Tó yẹ pé gbogbo yín sílé yà, wọ́n ti mọ irú àwọn tó bá ti lè rọ́mọ, wọ́n ti mọ irú òbí tó ti jáde. Tọ́mọ ò bá ní tìjú, ṣé kò yẹ kí ìyá ẹ̀ ní tìjú ni? Ṣé torí donation? Ẹ ó rí kóòtù tó bá tẹ̀ fẹ́ gbọ́mọ ẹ lọ kóòtù, tọmọ ẹ bá ṣẹ̀ ẹ mọ kóòtù ń bẹ̀ mọ báǹkì, àbí kẹ́ lọ sí mọ̀lẹ́bí ìdílé yín. Social media lẹ́ wá ń gbọ́rọ̀ yín wá. Ẹ orí yín burú ni. Àtìyá tó sọ pé ó tọ́jú ọmọ, àtọmọ tó ní kò tọ́jú ìyá ẹ̀, kí gbogbo yín kẹ́ kó sì kúrò lórí social media, kẹ́ wá bí kan lọ kú sí, kẹ́ wá bí kan lọ kú sí. Nonsense and ingredients. Ẹ tiẹ̀ wá ní tìjú. Akíìmù Bẹ́fùrọ̀ yẹn á máa dájọ́ fún mi sí, á máa dájọ́ fún ìyá ẹ̀. Ah, tí ìyá mi sí ò bá ní tìjú, ṣé Ìmísí fúnra rẹ̀ ò ní tìjú ni? Ìyá Ìmísí wọn lẹ́yìn lẹ́ ń lọ kiri, ẹ̀yin lẹ́ ń rìn kiri bíi wèrè. Tọmọ yín ò bá tọ́jú yín, ẹ̀ẹ́dẹ̀ lọ bèṣù lọ́wọ́ ẹ̀ sí kó yọnu sí kí lẹ ṣe fún tó fi ṣẹ̀yìn, àbí kó bá nìkan tẹ́ ṣe fọ́mọ kó tó sá kúrò lé.
Ẹ̀yin ò ṣe tọ́sẹ̀ ẹ lè bọ́ pé ṣáyé ló ṣí ojú ẹ̀ kúrò lára yín ni, àbí kí ló ṣẹlẹ̀? Ẹ́ kí ló ṣẹlẹ̀ tẹ̀dẹ̀ wá ń yẹ̀ ẹ̀yà ara yín kiri? Àwọn tó wọ́n ní ẹni ó mọ ọmú yín, ẹ jẹ̀bi ẹ̀ bá ti fún lọ́mú ajá, ẹ jẹ̀bi tẹ́ fún lọ́mú. Kí ló tẹ̀ fún lọ́mú ajá? Kálẹ̀ fún lọ́mú ajá ń sìn, ajá ò ní sí ìrègùn. Tọ́mọ ò bá ti wúlò fún yín, ẹ̀yin ní kẹ́ mọ bí tẹ́ lọ tójú bọ̀, ẹ̀yin ní kẹ́ mọ bí tẹ́ tójú bọ̀. Ẹlẹ́yìn ṣe wòlíì, ẹ̀yin ò ṣe bá Jésù sọ̀rọ̀. Kí ló tọ́mọ yín kọ̀yìn sí yín? Kí Jésù fọ̀nà wọ̀nyí. Ẹ̀yin tí ẹ̀rí ṣòro ayé yín tó ẹ pọ́n TikTok lọ sí wọn bá yín dá ìṣòro ayé yín. Ṣé ilẹ̀ ń ṣe wòlíì fún yàn tẹ́ ń ṣọ́nà fún yàn? Àwọn ló patronize yín. Ìyá ẹ̀mí sí ẹgbẹ́ gbogbo ẹnu yín dákẹ́. Tí n bá tún gbọ́ pé káwọn family yín wá sórí TikTok parliament kọ́ máa fi ọ̀rọ̀ yín máa distract Nàìjíríà, tí n bá gbá yín ní etí, ọmọ àtẹsẹ̀ lébọ̀ fún yín ni. Nonsense and ingredient. Look at someone that call herself mother bringing her daughter. Tọ́mọ ò bá tọ́jú ẹ, pọ́n sókè ìrajà náà. Tó bá dẹ̀ pé ó mú ẹ kí gbogbo ayé gbọ́, lọ sí BBC, lọ sí Àjẹsẹ́rà, kọ́ba ẹ gbọ́mọ ẹ. Èwo ni bẹ́fùrọ̀ táyé ẹ̀ ò dáa tẹ́ ń gbẹ́jọ́ lọ sọ́dọ̀ bẹ́fùrọ̀? Ẹ ní tìjú ni àti ìmísí yẹn náà fúnra rẹ̀. Nonsense and ingredient. Ẹ jẹ́ máa ṣe ṣòwà. Kí ni ẹ̀dẹ̀ bí mi lẹ́nìkan ló pè ń pè sí ìbáwa dá sí? Mo ní kí ni mò ń dá sí? Lọ́dẹ̀ ń ṣàlàyé kí ló fẹ́ fa gbogbo òṣì yẹn. Wọ́n ń jẹ́ BBN lẹ́jẹ́ BBN ni. Tó bá yẹ pé torí BBN tó fọ́mọ ẹni wàhálà gbà, ẹ wo BBN, ẹ lọ gbowó yín padà lọ́wọ́ ìmísí, ẹ dá padà síbi tẹ́ ti mú. Torí ẹ̀yin náà lẹ fún ìmísí ní wínàsìn tí ìyá ẹ bẹ̀rẹ̀ sí ní sínwín. Ìyá ìmísí ń sínwín tán, ọmọ òtún fọwọ́ dí ìyá ẹ̀ lẹ́nu. Wọ́n á constitute nuisance lórí TikTok. Nonsense and ingredient. Her mother brought her voice when she was spoken to her. Ìmísí ló mọ̀ nǹkan tó ṣe fún ìyá ẹ̀ tí ìyá ẹ̀ fẹ́ fi ba tiẹ̀ jẹ́. Kóun náà lọ́bẹ̀ ìyá ẹ̀, kí ìyá ẹ̀ lọ́bẹ̀ kọ́ kó gbá wọn kúrò lórí social media. Kí ló fẹ́ fòṣì? Ah, kí ló fẹ́ fòṣì? Tẹ́ bá ti rírú ìmísí yẹn, ẹ ti mọ irú ìyá tó bí. Tẹ́ bá dẹ̀ ti rírú ìyá ìmísí, ẹ ti mọ irú ọmọ tó máa jáde lára ẹ̀. Ẹ wọn yàtọ̀ sí ìyá àgàn alẹ́ àtàgàn alẹ́ fúnra ẹ̀. Màmá ìmísí want to trend like ìyá Mohbad. Kọ́ lọ máa trend ayé wọn, kọ́kọ́ sì kúrò, kọ́ yé máa dọ̀tí ojú wa. Tó bá lè jẹ́ pé torí owó BBN Nàìjíríà, BBN Nàìjíríà náà ló ráyè. Àwọn ló ráyè tó lọ ń gbowó òṣì kalẹ̀ fáwọn tó yẹ kó gbowó fún. Ta ló yẹ kó ń pín owó fáwọn èèyàn tẹ́bí ń pa lórí street sábò? Ọkọ lọ sí hospital, kọ́ lọ fáwọn èèyàn lówó tó ń gbé owó iyebíye fún èèyàn kan. Òun nìyá ẹ̀ tí ń constitute nuisance yẹn. Ẹ jẹ́ àmà bá ṣòwò wa lò kó sì lọ. Ẹ ó jẹ owó, kò tọ́jú ìyá ẹ̀, kí ló wá kàn mí pẹ̀lú yẹn? Orí ìyá ẹ̀ ló bá wa nà, àbí ò wá ní títí wa? Ìgbà tó jọ ń dùn fún wọn, tó jọ ń kọ fún wọn, kí ló kàn wá bẹ́ẹ̀? Come and distract wa.
Hymen. Hymen is virginity. Wọ́n ní ó ṣẹ̀ṣẹ̀ ń jiná, wọ́n ṣẹ̀ jábàálẹ̀ ọmọ yẹn ni ní 2021 when they claimed she was 14. Wọ́n ṣẹ̀ jẹ́ jábàálẹ̀ ẹ̀. Wọ́n wá ní presence of semen. Wípé ìbálẹ̀ wọ́n tún bá ní ojú ara ọmọ yẹn. That means after Baba Ijesha was arrested and set up with that girl, no sex, nothing. They thought they finished using the girl. The girl had returned back to her normal life of sex. And she had sex with another person. Even the person did not even use condom. But they didn't know that investigation will get to that stage that they would need the girl. And because she was 14, there is no way they would run the test on the girl without the presence of the mother. So they said, "Bring the girl." When she brought the girl, they said, "We are going for a test." That was when they ran the test, could they manipulate it? On the healing broken hymen, that her virginity was just taken. But her virginity is not healed, could fully heal. Presence of semen. And then they said evidence of perpetual penetration. That was what was contained in the doctor's
Now, what is meaning of perpetual?
report of government police. Police and Lagos State government, they know this truth as at that time, including Princess at Anako Travelers, that they were not going to be like, "Princess, wait, oh, the reason why you claimed you'd set Baba Ijesha up was because you said, not that she saw, she said she was told that when the girl was 7 year old, Baba Ijesha had slept with her."
Òkìkí.
Ṣé virginity tán yọ ní 7, when the girl was 7, òun ló ṣẹ̀ṣẹ̀ ń jiná When she is now 14 years old, 7 years after. That was the moment the police knew they have already messed
Ṣe tí ń gbọ́n sìn? Ṣe tí ń gbọ́n sìn? Virginity tí wọ́n já, after 7 years ó ṣẹ̀ wá ń jiná.
up. And I was already on their neck. Mo kàn wọ́n báyìí pé, hey, ẹ tí mo ń ta jọ ń bára pò. And I was waiting like, okay, you're gonna be, let's start, let's see what is going to go on. I was expecting the princess to tell you, kí Ìyábọ̀ pé, má bínú princess, wọ́n náà ṣẹ̀ṣẹ̀ disvirgin ọmọ yìí ni. But you actually set Baba Ijesha up because you claimed that he had sex with the girl when she was 7 years old. So the basis of you setting him up is already looking like it is a fake, it is a lie. You set him up based on fake incidents. And then the question that we are going to be waiting for is, whatever the case may be, ẹ lọ bèrè ẹni tó bá ní access, you can request for the case file. Ẹ lọ sí Pàǹtí, ọ̀kẹ́ lọ sí kankan lọ bèrè. It's quite unfortunate that we don't have a good media. Most of our tó wà ní gbogbo our journalists ẹlẹ́bọ̀tọ̀.
Yes, it's so unfortunate that we don't have a good media. In Nigeria, we can never have a good media because all of them work for their gluten throat. They will never media the truth. They will never media the truth. Okay? That is why they want to buy Very Dark Black Man. Because in this life, he doesn't care about money. He care about life and he believe is what you come with nothing and you go with nothing. Now, all over the media, they are under control of Awoyiyan. Media in social media. That is why you see nonsense and ingredient that doesn't concern Nigerians or doesn't add value to Nigerians' economy that Awoyiyan brought outside. You will see all of them blogging it back and be saying they are trending Awoyiyan.
They expect that human rights is for victims only. And let me remind you before I go further, when any case comes up like this, the prosecutor, the police, they hold the right, the duty to protect the rights of major actors in the case equally, particularly the defendant, the victim, and the public in any matter. Tó bá ti pàápàá tó bá jẹ́ criminal matter. The police, the prosecutor, they have the constitutional duty and role to uphold, respect, and equally reserve, protect the rights of those three players. Ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn, ẹni tó ń fi ẹ̀sùn kànyàn àti aráàlú, the police wọ́n ní iṣẹ́ láti ṣe láti rí i pé wọ́n dáàbò bo ẹ̀tọ́ àwọn mẹ́ta ní ọgbọgba láì mú kan sí kan.
Ẹ máa gbọ́ o, Ìyá Máyégún.
Now, it was established. Ó wà ní file yẹn. Police now look, okay, now I now expect that the police will do this. Now, number one, process. Èmi wá, no problem, let's see. Police now realize that kò sí evidence gbogbo yẹn. But they've been able to set him up recently in 2021. And they claim that the girl is 14. And they've already coached the girl. Princess and her co-travelers, they've coached the girl. Bó ṣe máa gbé ara dúró, bó ṣe máa ṣẹ́jú sí Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà thought the girl had interest in him. Àwọn jọ fẹ́, àwọn jọ wà lórí ilẹ̀, àwọn jọ fẹ́ ṣe nǹkan papọ̀. He didn't know that the girl was giving him sign, "I don't do it, don't."
Iṣẹ́ tí ń gbọ́ ń sìn. Ó dàbí kéèyàn gbé ọmọ obìnrin sílẹ̀, kì í ṣe under age tó wá ń pè fún yín o. Ẹ wo ọmọ tó máa ń pè ní Cardi Baby àbí Kid Baby, ẹ ti mọ ọmọ yẹn, ọmọ tó kéré yẹn, ọmọ kẹ́kọ̀ọ́ báyìí tó máa ń ṣe comedy, tó máa ń lo voice, ó lè lo voice àgbàlagbà, ó dẹ̀ máa ń lo voice ọmọ kékeré. Ṣé Kid Baby tó ṣe wedding recently, Kid Baby or Cardi Baby, what is her name? Mi mọ orúkọ ọmọ yẹn. Ọmọ yẹn náà ṣe wedding, I think it's this year lọmọ yẹn náà ṣe wedding. Kid Baby or Cardi Baby tó wà lórí TikTok. Irú ọmọ yẹn, tó bá gbé kámẹ́rà jìnnà sí, tó ń set kámẹ́rà, tó wá pack irun ẹ̀ bíi méjì, ẹni sọ pé under age ni. Now, irú ọmọ yẹn sì tí kò ń ṣe under age, ó dẹ̀ máa seduce ọkùnrin, ọkùnrin tẹ́ mọ̀ pé ó like obìnrin.
Yes, Ìjẹ̀ṣà like obìnrin. Àwọn èèyàn mọ̀ pé bàbá Ìjẹ̀ṣà like obìnrin. Àwọn èèyàn mọ̀ pé Ìjẹ̀ṣà like obìnrin. They know. Now, ẹ wá ti mọ̀ pé ọmọkùnrin ó like obìnrin o. Ok, ìwọ jẹ́ ká fi ẹ́ set up since tó yẹ pé àwọn èèyàn ní tètè rí ẹnu kámẹ́rà pé o ti dàgbà, because o ò lè sọ pé ọ̀rẹ́ ẹ wá kí ẹ lẹ́sìn, ó wá mú ọmọ ọ̀dọ̀ ẹ, ó fẹ́ bá sùn, kó wá sọ pé kọ́ bá ẹran lẹ́wọ̀n, wá wò pé ṣé ò ya wèrè. They are two adults. They have consent in their consenting. They have consent in consenting. Ẹ wá ní kọ́ ọmọ jókòó kó bọ́ bàtà. Ẹ ti kọ́ tí kì í ṣe minor tó ní boyfriend tó ń ṣẹ̀ ní anal coordinator pẹ̀lú ẹ. Imagine.
Please. And at the end of the day, police said, this one that you set him up, because you are shouting she's 14, we'll wait for until the case gets to court. Then you go and prove your case. But the 7-year-old, when you say 7 years, èyí tó máa rán Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n gbére gangan. We have no evidence, and we have even run our test. The test with in our hand, táyé máa fi parẹ́, we run contrary to the testimony of Princess that Baba Ìjẹ̀ṣà. Princess tá à ń sọ yìí, don't forget that the 7-year-old, hey, Baba Ìjẹ̀ṣà slept with the girl when she was 7. He used khaki. She never claimed she saw it. Normally, under the law, parental negligence is a criminal offense in Lagos State. A lot of you do not know. It's a serious criminal offense. If a 7-year-old is under you, under your custody, are you with me, guys? Ẹ wá máa gbọ́ o. These are the things that we were fighting and explaining to her. That if a 7-year-old is under your custody, Baba Ijesha does not live in your house. If you claim he came to your house briefly, are you what I'm saying? And he had carnal knowledge of your girl, àgbàlagbà, ó wá já ìbálẹ̀ ọmọ ọdún 7. Certainly, that 7-year-old will be suffering multiple tears. And apart from that multiple tears, ṣùgbọ́n wọn yẹn máa ṣáà wọ pátá tí Bàbá Ìjẹ̀ṣà bá ti lọ, ọmọ ọdún 7. That means the pant will be soaked in blood. Wọn ò lè fa ìjà ara ẹ lọ. We're not like, why? Where were you, Princess? The assertion, the reason why you said you set him up. Why? Where were you? And why didn't you notice that this girl was defiled when she was 7 years old? And ṣé kò sick rárá ni? A 7-year-old is not expected to be having sex. How can a 7-year-old be defiled? Because she will have multiple tears. Àwọn àgbàlagbà gan turn this virgin, wọ́n mọ̀ pé di máa ṣe tàwọn, àwọn kan máa kására because wọ́n ti gbọ́n.
Kò sí ọmọ ọmọdún 7 years tó máa sọ pé wọ́n fi kọ́kọ́rọ́ já bàálì ẹ̀ tí ò ní ti rorin wọn tí àgbà àwátá ti bí ìsùn tàbí wà lẹ́gàn. Ṣé èèyàn kan lè ti kọ́kọ́rọ́ bọ̀ wá dì téèyàn ní fìlì ẹ̀ kámbọ̀sì bọ́ sí ọmọ kékeré? Ah, obìnrin yẹn, orí irọ́ yẹn pa fún yín o. Ah, orí irọ́ yẹn pa fún yín. Ṣẹ́rí nǹkan ẹyọ kan tó fi wọlé sí gbogbo yín lára ni pé you all know I'm barren. I cannot be able to have my own children. This is what make my marriage collapse. This is what makes my marriage collapse. That is why I can't be able to have another husband, because I'm barren. Someone now give me a child, and the person I call my friend now fi kọ́kọ́rọ́ já ìdí ẹ̀ is heartbreaking to me. Nǹkan tó fi mú yín nìyẹn. That is the weapon that they use to get you guys. The same weapon was used to get you concerning Lizzy Anjorin. Èmi ni Lizzy Anjorin gbọ́kú ẹ̀. Ló bá yí ọmọlé kan náà lọ́mọ ṣe wá wá wá, èmi ló gbọ́kú ẹ̀ o, èmi ló gbọ́kú ẹ̀. Ọmọ mẹ́rin lọkọ mi kọ́lẹ̀ fún mi. Àti jẹun látàná láti jẹta, bisikíìtì àwọn ìmọ̀lọ́gbà lọ́dọ̀ àbókí. Mi ì tí ì jẹun, èmi ní Lizzy Anjorin gbọ́kú ẹ̀. None of you could tell her that as an adult, kí lè tó kiri kó ló wá ṣẹ̀ṣẹ̀. But you wanted to bring A whole woman like her tó hustle, tó jìyà kó tó lè make, ẹ fẹ́ gbé ṣubú fún olórí burúkú tó yẹ pé orí burúkú ló gbé wáyé. Ẹ bẹ̀rẹ̀ sí ní hate Lizzy Anjorin. "Because I am barren, I cannot have children, my husband leave me." Ẹ bẹ̀rẹ̀ sí ní mú Ìjẹ̀ṣà, ẹni kó lọ sẹ́wọ̀n. Ah, Naira Marley, kí lọmọ yẹn ṣe fún ẹ? Ah, kí ló ṣe fún ẹ? Ò bá ti máa pa á, ṣé ikú ló yẹ kó jẹ́ èrè ẹ̀ṣẹ̀? Ò bá ti mú kúrò ní Marlian Record. Bó ṣe ń bu aṣọ rèé o. Ò bá ti mú kúrò ní Marlian Record. Ọmọ tó jìyà, ọmọ mẹ̀kúnnù, ọmọ tó struggle, ọmọ kápẹ́ńtà. Ṣé torí pé kò lówó lọ́wọ́, Naira Marley ó wá nìkan pa á? Ṣùgbọ́n ṣá o, royalty Mohbad foundation mi máa gbà lọ́wọ́ ẹ̀. Royalty Mohbad, gbogbo yín tún bugi jẹ́. Ah, Naira Marley ló pa. They will use weapon of crying, all this olórí burúkú woman, weapon of crying, torí pé wọ́n mọ̀ pé 80% of Nigerians on social media are fool. They don't think. That is why you see a white man, ò bá máa sunkún, wọn á máa wọnú ojú ẹ̀ báyìí, wọ́n máa mọ̀ pé òun parọ́. Kódà kó máa sun ẹ̀jẹ̀, wọ́n á wọnú ojú ẹ̀, wọ́n á mọ̀ pé òun parọ́, wọ́n á mọ̀ pé òun parọ́.
But almost 7-year-old kò lè decipher, she cannot pretend or hide the pain. So if a parent cannot detect that a 7-year-old was defiled under her, and then the question we're expecting the police and Lagos State government to ask Princess is, where were you when this girl was deflowered? Because Baba Ijesha doesn't live in your house. So if he came to your house and spent probably 30 minutes or 40 minutes and
Someone that did wedding, within 2 weeks of her wedding, marriage túká. Ẹ jọ, ṣé láàrin 2 weeks yẹn lọ́kọ ẹ ti béèrè pé kílé tó bímọ kọ́kọ́ filẹ̀? Máàmì aláṣọ àdúrà, mo mà kí yín o. Àtìlẹ́yìn tó wà ní ìgbéyàwó 10 years, kò tí ì bímọ, kò filẹ̀ o. 5 years, kò tí ì bímọ, kò filẹ̀ o. Within 2 weeks, marriage wọn ti túká. Ó fẹ́ ọkọ láàrin 2 weeks. Ẹni tó set Ìjẹ̀ṣà up o, ó fẹ́ ọkọ, ṣe marriage, after 2 weeks marriage túká. Ó dẹ̀ bọ́ síta, ó dẹ̀ parọ́ fún yín pé torí pé òun ò bímọ ní marriage òun ṣe túká, just to nail Ìjẹ̀ṣà to prison. Pẹ̀lú bó tún ṣe nail Ìjẹ̀ṣà sí prison yẹn, kò tẹ́ lọ́rùn, ó tún padà bọ́ta, ó ní kí gbogbo yín sá fún, kọ́dẹ̀ ba orúkọ, kọ́dẹ̀ ba tiẹ̀ jẹ́. Òun ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́ pé ẹnìkankan gbèjà wọn ì tí bí kú. Ó máa fò wá láti UK wá máa arrest àwọn èèyàn Nàìjíríà.
Defiled your 7-year-old daughter and left for his house. So
Iṣẹ́ tó ti yà ti pẹ́, iṣẹ́ tó ti yà ìpé à, mo fẹ́ lọ jádóró ní UK, story wọn lè fún wọn o pé wọ́n fẹ́ pa mí o. Wọ́n ti sọ fún pé story raping ni o. Ah, ta ni mo lè fi ṣe scapegoat tó ti promise ní fífẹ́ tí ò dẹ̀ fẹ́ mi mọ́ látijọ́ tó fi mí lẹ̀? Ìjẹ̀ṣà ni wọ́n ṣẹ̀ fún ambassador. Jẹ́ ń bá tiẹ̀ jẹ́ kó go viral, kó lọ ní newspaper. Jẹ́ ń set camera, àwọn evidence tí máa fi ṣe àdúró ní London nìyẹn, ní UK. Jẹ́ ń set camera, gbogbo bá ṣe lọ court, máa ní kí newspaper máa gbé gbogbo ẹ̀ ní máa tender fún ìjọba pé wọ́n fẹ́ fi fún mi ní asylum, máa fi gbàwé ìgbélú. Bó ṣe bá ti Ìjẹ̀ṣà jẹ́ nìyẹn. Òun lè ṣe rí pé immediately báyìí ó fly, gbogbo evidence yẹn lọ kó jọ tó lọ fi orí Ìjẹ̀ṣà seek asylum ní UK.
Your daughter is so scared that even if she has been threatened not to speak, there is no way you, the mother, will not notice. Ẹ lè cover ẹ o.
Now, wọ́n ní Ìjẹ̀ṣà threat ọmọ láti má sọ̀rọ̀, ó wá sá lọ. Ṣebí ẹni téèyàn bá rí lójoojúmọ́ tó yẹ pé tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, tó bá ti wojú ẹ̀ báyìí, ẹ̀rù máa tú báyìí, ò ní lè sọ̀rọ̀. Bóyá o fẹ́ sọ̀rọ̀ ńsìn, ẹni tó ń threat ẹ̀ wọ́n àwájú ẹ̀, ṣebí òun ló máa bẹ̀rù. But ọdún kan, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọmọ yẹn dẹ̀ sì tún bẹ̀rù láì rí Ìjẹ̀ṣà, kò dẹ̀ sọ̀rọ̀. Ẹ wo irọ́ tó pa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ò dẹ̀ jókòó kọ́ reason sí, can this truly happen with all this narration? Can this thing be true with this first narration? Àbí ẹni tọ́mọ bá ń rí lójoojúmọ́, ká lójoojúmọ́ ló ń rí Ìjẹ̀ṣà bó ṣe parọ́ ọmọ yẹn, a máa ní à ojú Ìjẹ̀ṣà ló ń bọ́ ọmọ yẹn lẹ́rù, torí Ẹ̀mọ̀ ó máa ṣe báyìí tó bá sọ tí bá, but ọmọ orí ẹ oṣù 1, oṣù 2, tó fi dọ́dún 1, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún ẹ̀rù òde ẹ̀bọ ọmọ náà kó sọ̀rọ̀. Ọmọ tẹ claim pé tó bá rí Ìjẹ̀ṣà nù tẹlifíṣàn, á máa gbọ̀n, á máa sunkún. Ó wá dẹni tó ń bọ́ bàtà fún Ìjẹ̀ṣà. Ọmọ tẹ ní, ah, má ṣe o, ayé burú o. Nǹkan táyé bá mọ̀ torí ẹ̀, don't let people know your weak point. Ọkùnrin ní Ìjẹ̀ṣà nínú industry wọn, wọn lọ máa ń fa àwọn obìnrin ṣe gbèsè lọ gbé bọ̀ láàrin wọn bẹ̀ yẹn. So he has used to it, he has used to it. So possibility wà kọ́ tí wọ́n wí pé Ìjẹ̀ṣà láìkó obìnrin ẹ ó yá, ẹ jẹ́ àpákéjì eléyìí fún, ẹ jẹ́ àpákéjì eléyìí fún. So wọ́n ti mọ̀ pé ó láìkó obìnrin, òun lọ́ ṣe, wọ́n ti mọ̀ pé ó máa fọ́, wọ́n ti mọ̀ pé ó máa fọ́, òun lọ́ ṣe ra lọ́mọ wọn tó ní small stature, tó dẹ̀ mọ̀ pé kì í ṣọmọdé, because ọmọ tí tó bá tiẹ̀ jẹ́ virgin gan lọ́mọ yẹn, wọn lè fi set up kó mọ bó ṣe ń bọ́ bàtà fọkùnrin, kó jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkùnrin, kó máa lọ kó máa bọ̀. Wọ́n ti mọ̀ pé eléyìí náà ṣe pẹ́ tẹ̀rí yìí náà ṣá. Wọ́n ti gúùdù gan, wọ́n ti kọ́ ń ṣe dáadáa. Ọmọ tó ti ń dóko ẹ́, wọ́n ti mọ̀ pé Ìjẹ̀ṣà tó bá rí lè ó máa larí mọ́. Òun lọ́ ṣe rọra bá set CCTV camera. Wọ́n dúró sínú ilé, mò ń bọ̀ o. Wọ́n ti mọ̀, wọ́n dẹ̀ sọ yà ìwọ náà ṣe sí. Ó bá ń bọ́ bàtà ọba. Ẹ̀yin ọkùnrin tẹ bá róbìnrin tó gbé súnmọ́ yín bẹ́ẹ̀ tiẹ̀ nífẹ̀ẹ́, ṣé ẹ̀ ní dóbò? Ẹ má parọ́ náà. Don't let us lie. Ẹ tóbìnrin bá gbé súnmọ́ yín, tẹ̀lé rí kó láìkí, bóyá àsìkò yẹn náà ara ó bẹ̀ yín náà lẹ́gbẹ̀ẹ́ kan, ṣé ẹ̀ ní fọ́ ni? Wọ́n á parọ́. Mo sẹ́ ń rán ẹ lọ sí school. Ẹ béèrè, ó rán Ìjẹ̀ṣà lọ school. Ọdún mẹ́rin lọ fi wọn ra tó rán Ìjẹ̀ṣà lọ school, torí mọ̀ pé Ìjẹ̀ṣà ò ní. Tẹ bá rí àwọn gòdògòdò tó wà behind the scene àti tó mú àdá tó wọ́n fẹ́ lu Ìjẹ̀ṣà pa, wọ́n lù bí kókú. Ìjẹ̀ṣà tiẹ̀ rò bí wọ́n láwọn rò bí àwọn máa kú ni, ìpè kọ́kàn lọ ju òkú nǹkan láwọn ọmọ àwọn máa dágbére pé bí báyìí láwọn wọn ò dágbére fẹ́ni kankan, because ó dàbí kọ́ ọ̀rẹ́ péyàn kéèyàn dẹ̀ sáré jẹ́ sáré lọ bọ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi àtijọ́. Kálọ́mọ̀ ni pé wọ́n á ti dágbére. Ṣé ó ti yé yín? Wọ́n á ti dágbére. Wọn ò dágbére. Wọ́n láwọn ti rò bí àwọn máa ìtó má dáadáa níwọ̀n àbẹ tó mú bọ̀ wọn dá níwọ̀n àbẹ. Wọ́n fẹ́ lù wọ́n pa. Wọ́n lù wọ́n bí ẹ mọ̀ ọkùnrin kan láàrin àwọn ọkùnrin gòdògòdò 10, èèyàn mélòó ló fẹ́ dámú? Yá, nǹkan tí bá ti sọ ni kò máa sọ pé bẹ́ẹ̀ ni, kò máa sọ pé má bínú, má bínú, iṣẹ́ kò máa sọ bẹ́ẹ̀. Òun lọ́ọ́ gbé kámẹ́rà sí wọn lójú. Ayé níkà o, ayé níkà o. The same thing, the same setup náà ni Awóyíyan ṣe ní Ìdúmọ̀tà. Bó ṣe ṣẹlẹ̀ báyìí, òun ló kọ́kọ́ gbé jáde lórí Gistlover. Àwa wí tán, ó wá gbé fìlà àgbá kò sórí. Báwo ló tẹ̀ ṣe dé fìlà yẹn? Ṣé ó ẹ jẹ́ fi tíṣù ṣe. Ó Ṣàdé fìlà yẹn báyìí, ó wá dé gíláàsì. Ṣé ó dágbére fún mi pé òun lọ sí Ìdúmọ̀tà? Ṣé mi mo ní kí lọ sí Ìdúmọ̀tà? Wọ́n ti already, àwọn ọmọ group ẹ̀, àwọn ọmọ tó wà ní group ẹ̀, àwọn ló mọ̀ pé Lizzy Anjorin máa wá rajà lọ́wọ́ àwọn. Àwọn ọmọ tó wà ní group ẹ̀, òun ló fi dífá fún pé mo sọ lórí ṣó mọ́ mi Olúṣọlá pé ó ní ìyá kan tó súnmọ́ mi lára àwọn service tí máa nídìí ń jọ marriage mi, ó yẹ kí n gbé fún ìyá yẹn. Lára àwọn tó yẹ kó supply mi ní nǹkan, ó yẹ kí n gbé fún ìyá yẹn, kí ìyá yẹn bá mi ṣe. At least, ó kéré kò kéré, is business, òun ló mọ gain tó máa rí. But torí pé information tẹ̀ mí lọ́wọ́ pé ìyá yìí, òun like Lizzy Anjorin, ó dẹ̀ like mi, but ọmọ ẹ̀, èèyàn awo yíyan ni. Ẹ get, ìyá yìí like Lizzy Anjorin, ó like mi, but ọmọ tí ìyá yẹn bí, èèyàn awo yíyan ni. Débi pé wọ́n sọ pé ọmọ ìyá yẹn gan, ojoojúmọ́ ló máa fi ń ṣe update. Gbogbo ìgbà tí ọ̀rọ̀ Ìdúmọ̀tà ṣẹlẹ̀ ló máa fi ń ṣe update búyè mẹ́ṣọ̀ nínú group. Now, kí ló wá tí bá sọ pé ẹ kò kàn mí ṣe bí ìyá ló fẹ́ bá ní business, tí bá gbé business fún ìyá, ẹ mọ̀, ìyá ò lè fi kọ́ pamọ́ fọ́mọ kí ìyá ẹ rò bóyá ọmọ wọn ò tí ì wọ ẹgbẹ́ ìwèrè tó ń dá sílẹ̀, kọ́mọ ẹ ti lọ wà nínú group wọn. Tí ìyá bá lọ bọ́ ọmọ ẹ̀ gist, àbí ọmọ rí pé ìyá ẹ̀ ń ṣe kurukẹrẹ kurukẹrẹ lórí contract mo gbé fún, tó bá mèrè, màmí ta lè bá ń ṣe, kó ní àzí màmá máa ní èmi màá ló gbé contract lè fún wedding yẹn. Irú ọmọ bẹ́ẹ̀ tó bá lọ dálẹ̀ nínú group wọn ń kọ́, tí ìyá ò dẹ̀ mọ̀, ṣó ti yé? Torí ọmọ yẹn, mi ò gbé contract yẹn fún ìyá ẹ̀. Mo wá àwọn olólùfẹ́ mi tó dẹ̀ tún nífẹ̀ẹ́ Yèyé Mẹ̀ṣọ́, àwọn ni mo gbéṣẹ́ fún. Irú ọmọ yẹn sìn, ó ti gbàjẹ́ lẹ́nu ìyá ẹ̀ látọ̀dọ̀ tèmi. Ṣọ́rọ̀ mi yé yín? Torí kò sẹ́ni tó bá wà nínú group àwọn èèyàn wọn kì í ro rere ròyàn.
Wọn ò dẹ̀ ní gbèrò kó da fún èèyàn.